Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aláwùrábí fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fún wa láti tún wà ní ààyè tó dáa ní àkókò yìí. A sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńláyé, àmọ̀túnkí yín òkú déédéé wòye, a kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, àtúpalẹ̀ àwọn òwe ìròyìn. Ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà làwà ìbò lójú ọjọ́ ṣeré lọ́dọ̀ yìí ń bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi àti ẹnìkejì mi tí àjùmọ̀ mú kìnìún wá sétí gbọ̀yìn fún tàkókò yìí.
Ọdún Ayọ̀délérè lórúkọ ti tèmi.
Àwọn kókó tá a kó wádìí ètò ní wọ́n ṣe pàtàkì kí a bẹ̀rẹ̀ sí kókó wá sí etí gbọ̀yìn kó tó di pé a bẹ̀rẹ̀ sí tú yẹ́bẹ́yẹ́bẹ́ ní ìkọ̀ọ̀kan àti èjèèjì. Àbíbò ni? Are you good to go?
Eléyìí tí mo ṣíde, wọ́n ní awakọ̀ èrò dáná sun òṣìṣẹ́ LASTMA lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ dìbò lọ yàgò fún mi lọ́nà o.
Akọ ti ọ̀dọ̀ tèmi ń bí EFCC bí wọ́n ṣe náwó gan Okowa, ẹgbẹ́ òṣèlú APC bẹ̀rẹ̀ sí fòfáyọ̀.
Wọ́n ní ilé-ẹjọ́ da ẹjọ́ àwọn olùwọ́de ebi ń pa wá nù, ó tú àwọn afurasí sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n báyìí.
Ayé mọ̀lẹ́ o, ayé níkà o. Ọmọ ọdún 2 kan màrè tí wọ́n fi tipá bálòpọ̀ dé ojú ikú.
A bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ fún àwọn àjòjì tó wà ní Kánò, ìjọba àwọn ló sọ bẹ́ẹ̀.
Ọwọ́ tẹ àwọn òṣìṣẹ́ ayédèrú tó ń gba owó orí ní àárín ọjà.
Wọ́n ní ohun tó wáyé rèé bí Auxiliary ṣe padà sí ilé-ẹjọ́.
Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ́n mà tún ti bẹ̀rẹ̀ ṣekú para wọn ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà.
Lẹ́yìn fídíò ìbálòpọ̀ ní ọ́fíìsì tó lórí ayélujára pa, wọ́n ní kí a wo ìgbésẹ̀ tí Equatorial Guinea gbé lẹ́yìn rẹ̀.
Gbogbo àwọn eléyìí náà ni a mọ̀ mú wá sí etí gbọ̀yìn fún ti sáà tá a wáyé. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ àkànṣe wọn lẹ́ka ìpolówó ọjà wa náà. Iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, wọn náà ní iléeṣẹ́ tó ń ṣe nàpa. Nígbà tá a bá dé padà, àmọ́ àtẹ̀wájú àjùbọ̀ àtò fún yín ní yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ wá nǹkan fìdílé, amójú ẹ̀rọ wa bá a gbé òkè náà, à ń bọ̀ àti dé.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Àwọn iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, àwọn náà lẹ́tí rẹ̀ ọdún àyẹ̀wò ọ̀fà.
Ẹ̀yàn lẹ́yìn tí mo fi ṣíde, wọ́n ní awakọ̀ èrò dáná sun òṣìṣẹ́ àjọ LASTMA nílùú Èkó. Ọ̀rọ̀ di olórí dorí ẹ̀rù bò lórí àbomi. Nígbà mo rí fọ́nrán òun ní orí ayélujára, mo kọ́kọ́ wí skit náà ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo rí ibi tí àwọn LASTMA ti fò sínú patrol vehicle wọn tó já pa, mo mọ̀ pé ọ̀rọ̀ eléyìí ti kúrò ní skit o, àwọn eléyìí serious pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe yìí ni. Wọ́n ń ṣẹlẹ̀ àgbọ́yanu ló wáyé ní ìpínlẹ̀ Èkó nígbà tí awakọ̀ bọ́ọ̀sì èrò dáná sun òṣìṣẹ́ àjọ tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó yẹn LASTMA àti bọ́ọ̀sì rẹ̀ kò tiẹ̀ kọ̀ tí bọ́ọ̀sì ò bá jóná kó jóná. Ìwọ tó dá mi dúró lénìí, ó ti pẹ́ tó ti máa ń ṣe. Wọ́n ní èèyàn sì ń bẹ oníṣòwò àdé ibi egbò àbíkí náà pè.
Bí egun.
Ìwọ débẹ̀, ìwọ ní ìwọ ló lórí láyà. Bóyá tó bá fi kọ́ jófin nu yín, ara yín ó balẹ̀. Ẹ àmọ́ ńgbà tí òṣìṣẹ́ ọ̀gá iléeṣẹ́ àjọ LASTMA sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ní ẹni náà ti wà ní ilé ìwòsàn báyìí tó ti ń gba ìtọ́jú. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dá ọkọ̀ dúró, bá wà pé bóyá wọ́n ti ń ṣe fún tipẹ́tipẹ́. Ó ti wá wò pé ikàn báyìí lẹ́ṣẹ̀ tẹ̀ ní ṣe mí mọ̀. Irú eléyìí báyìí nísìnyí tó bá padà dé náà tá rẹ̀ bá sàn, ọba ní bàbá ẹjẹ́ àlọ́ pàtró yóò máa tàdí mẹ́yìn máa mú mọ́tò yìí.
Òun gan fún rẹ̀ bó ṣe wà òun àtòun àtàwakọ̀ náà wọ́n jọ jóná papọ̀. Iná jọ mọ́ àwọn méjèèjì ni. Awakọ̀ gan ni òtítì aráṣọ tí ẹ̀ bọ́.
Ó gbọ́ nǹkan tí mò ń sọ. LASTMA official yìí tó bá wá sàn lára rẹ̀, tó bá ní ó yá à ń lọ pàtró lẹ́yìn o, tó bá tiẹ̀ tẹ̀lé wọn lọ tí ò gbó wọn lẹ́nu, ó ní báńdì bọ́ọ̀sì.
Pẹ̀lú nǹkan tó rí tó ṣẹlẹ̀ mu, kí ni àpẹẹrẹ tí wọ́n rí?
Àpẹẹrẹ kí ni mo fẹ́ rí?
Revolution ń bọ̀ Nàìjíríà. Gbogbo àwọn tẹ̀tí máa ń yàn jẹ, tẹ̀tí máa ń dúró tì lọ́rùn tẹ́lẹ̀, ó ti wá di pé ṣé mọ̀ nǹkan tó yẹ awakọ̀ èrò òun pé àṣà yìí nìkan ni òun wà nǹkan tí mo fẹ́ jẹ, ẹ tún fẹ́ tó bá ń gbá wọn tọ̀ bẹ́ẹ̀ owó tí ò lè rí láàrin oṣù kan wá ní kó lọ́wọ́ tipátipá dẹ̀ ní tipátìkúkù lórí nǹkan tí ó nítumọ̀. Ẹ kàn ń gbéra yín sínú mọ́tò, ẹ̀ ń káàkiri, ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́ kiri. Kí wọ́n kú jọ kú ń bẹ̀ wọn nǹkan ọmọ bí nǹkan tó ń wọ after nù kakú mọ̀ pé àwọn ẹ̀yà kakú lè ní Ọlọ́run máa yẹn tí kò sí ìbọn àbọ̀bẹ̀ lọ́wọ́.
Nígbà mo rí fídíò ṣe
eré iná lẹ mà pé yìí.
Eré mo pè. Àwọn tó wà mẹ́ẹ̀gan tó dúró tó bẹ́yà wọ́n bá wọn pẹ̀lú oníkálukú bẹ́ ìgbẹ́ làfẹ́.
Ìgbà tó yá àwọn aráàlú tún bẹ̀rẹ̀ sí yọgi tó ń lé àwọn LASTMA.
Ìgbẹ́ làfẹ́ wọ́pọ̀ làfẹ́ kọ́ ọjà látà.
Kí ló dé?
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ó lágbára o.
Ọlọ́run fún ẹ̀yin méjèèjì ní àlàáfíà. Mo mọ̀ pé tó bá táyé awakọ̀ èrò bá lálàáfíà, wọn á tún fẹ́ gbé lọ ilé ẹjọ́.
Ó ti di dandan.
Torí pé nǹkan tó ṣe Òṣìṣẹ́.
Òṣìṣẹ́ ìjọba ni. Wọ́n sọ pé kò sí bí ó ṣe lè ṣe, tó bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba tó sì wà lẹ́nu iṣẹ́, ò lẹ́tọ̀ọ́ yòówù láti sọ pé ó ṣèrò nǹkan bá tó fi dórí àwọn NEPA tó ń wá tó wá ń jáná, ò lẹ́tọ̀ọ́ láti rí bọ́ lórí òpó àbí láti orí òṣìṣẹ́ ìjọba. Kò wá sẹ́jọ́ tó lè rò, òṣìṣẹ́ ìjọba òun ò lè jẹ̀bi, ìwọ ló jẹ̀bi.
Èyí wà ti túmọ̀ sí pé kókó bẹ́ẹ̀ kan kò ṣiṣẹ́ ìjọba kún mọ̀ kó ti ṣe tiẹ̀ kó wá lọ jẹ̀bi at the end of the day, ó better.
Èmi ò sọ yún.
Ṣé ọ̀rọ̀ nu wọn agbèfọ́ba kan èyí jẹ̀bi? Nǹkan tó ń sọ, àwọn tó ń jẹ̀bi jù ní ohun adúgbò
Èmi àti ẹ la jọ mọ̀ pé wọ́n jẹ̀bi, ṣùgbọ́n lọ́dọ̀ ẹni tó rán wọn iṣẹ́, wọn ò jẹ̀bi.
Ìkànnù ìkànnù àkílódé. Ọ̀dà èyí tí mo fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ tèmi ń bí bí wọ́n ṣe yọ Okowa tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Delta, bí wọ́n ṣe náwó gan ní ìpínlẹ̀ Rivers, tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kùn, Economics and Financial Crimes Commission, EFCC, bí wọ́n ṣe náwó gan, òun ni ó ti di ìdùnnú àti ayọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Delta báyìí o. Ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí jó jàgínní yòdù wọn tí ẹ ti rí báwọn pé léyìí jẹ́ àpẹẹrẹ pàtàkì lára ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó fi ara jìn láti gbógun ti ìwà àjẹbánu àti ṣíṣe owó ìjọba níṣekúṣe àti tí máa ná owó nínàkúnà. Ó ní ẹ̀wò, àwọn dúpẹ́ lọ́wọ́ Tinubu torí pé irú ẹ̀ làwọn ó sì tún máa rí. Wọ́n ṣe gbé Okowa láti 2015, ló sì ṣèjọba láti 2015 kó tó di pé wọ́n á padà gbé ní 2024, ó di pé wọ́n níṣẹ́ ńlá gidi ní ìjọba.
Ṣùgbọ́n Yahaya Bello tó jẹ́ ọmọ wọn kínní, ìyún sì wà tó ti ń rìn kiri.
Ìgbà alágbájá kú, wọn jáde wá gbé òkú.
Ọlọ́run ni ó dájọ́ àfihàn pẹ̀ràn.
Àbí?
Wọ́n ní ilé ẹjọ́ da ẹjọ́ àwọn olùwọ́de ebi ń pa wá nù, ó tú àwọn afurasí sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ ṣé o bàbá ilé ti gbọ́ gbàròyè. Adájọ́ Obiora Egwuatu òun ló ti wọ́gi lé ẹjọ́ tí wọ́n pè ní ilé ẹjọ́ gíga àpapọ̀ tó wà nílùú Àbújá lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn afurasí àdàlúrú tó kópa nínú ìwọ́de ẹ fòpin síjọba tí kò dára lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe ní ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2024 tí a wà nínú rẹ̀, tó sì ti àwọn ọmọ ọlọ́mọ tó tí wọ́n mọ́ ilé láti ọjọ́ yìí. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bàbá gidi tó jẹ́ bàbá ilé tí gbóǹgbàròyè tó gbọ́ gbé ọmọ láti inú oyún, wọn ní kó tú wọn lẹ̀. Ṣùgbọ́n ìgbà tó kà mọ́ dé ìlú Àbújá, ó mọ nǹkan tó yà mí lẹ́nu jù. Òun pé gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, ó nínú ojú àánú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun náà fi tú àwọn ọmọ ilẹ̀, torí lásìkò ìwọ́de òun, 300 bílíọ̀nù náírà òun ni Nàìjíríà pàdánù lásìkò ìwọ́de òun.
Ọdún
₦300 billion
Láàrin ọjọ́ mélòó?
Nàìjíríà pàdánù.
Láàrin ọjọ́ mélòó?
Láàrin ọjọ́ 10.
300. So bá ṣe máa ń rówó nù. Ẹ wá dúró ọjọ́ owó tẹ wá ń rí lọ́dún.
Ó gbọ́ bí tọ́kọ orílẹ̀-èdè Nàìjíríà ni ìlú tó ń ṣàn fún wàrà àti oyin náà pé Nàìjíríà.
Àṣírí tú, àṣírí tú báwọn.
Wo, wọ́n ti wá tó àwọn mọ́lẹ̀, wọ́n ti ní kó máa lọ ilé ìyá wọn láyọ̀ àtàláfíà. Wọ́n wá lẹ́ni tó ń pè ní Minister for Humanitarian Affairs kó bẹ̀rẹ̀ ìwádìí ní kíkún. Òun fẹ́ mọ àwọn tó wà ní ìdí àwọn tó ti irú àwọn ọmọdé òun tó ti wọ́n mọ́lé, òun fẹ́ mọ̀ wọ́n báyìí báyìí báyìí.
Kọ́lọ́hún ó ṣàánú fún wa. Eléyìí tó wà lọ́dọ̀ tèmi bí ó jẹ́ nǹkan tó gbọ́n àbúrú jáì tó gbomijé lójú ẹni o. Ọmọ kínkínní pínísí, ọmọ ọdún 2 péré, òun mọ̀ ní ẹnìkan tún ṣe tipátipá tìkúùkù tìkúùkù tó lọ́ọ́ fi kíní irú ẹni yìí kí wọ́n tiẹ̀ rí mú. Àdúrà mi nù kó tiẹ̀ kọ́ rí mú, kó wá ní kí Ọdún Ayọ̀ Adélèrè kó wá dájọ́ fún àbíbò. Ọmọ ọdún 2, kí ni nǹkan náà tẹ̀ fẹ́ rí lára ọmọ ọdún 2 tó fi di pé ẹ̀mí ń bọ́ ní ara ọmọ? Kí ló tiẹ̀, kí ni nǹkan tó ń wá kiri tó tiẹ̀ ọdún àbíbò lórí lára ẹ̀ náà? Ìpínlẹ̀ Bauchi mọ̀ ní eléyìí ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ní ọmọ ọdún 2 kan ló bọ́ sọ́wọ́ àwọn tí wọ́n fipá bá ní lò pọ̀, tí wọ́n sì fi ọwọ́ tipátipá bá a lò pọ̀. Afurasí tó ṣiṣẹ́ bú ọ̀hún, Ahmed Wakil, òun ni wọ́n sọ pé ọwọ́ ti tẹ̀ ẹ́, tó sì ti wà ní Ningi Police Station headquarters níbi tí ó ti ń bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Kódà wọ́n ní ọmọ ọdún 2 ọ̀hún tí wọ́n bá orúkọ tí wọ́n bá ara ẹ̀ tí ò mímọ́ tí ò sì mímọ́ ní ẹ̀gbẹ́ mọ́sálásí kan tí wọ́n wà ní Deneva Street, Ningi Local Government Area. Wọ́n ní òun ni wọ́n rí pé nǹkan tó ṣe é, wọ́n rí pé kì í ṣe pé bóyá àìsàn kankan ló ṣe àbí nǹkan kan, wọ́n ní wọ́n fipá bá a lò pọ̀ nítorí gbogbo ojú ara ẹ̀ ló ti bàjẹ́.
Tí bá ní sọ̀rọ̀ nísìn, wà lọ́dún sọ̀rọ̀.
Mo fẹ́ kó sọ̀rọ̀ ní mo ṣe dákẹ́. Mo fẹ́ kó sọ̀rọ̀.
Torí èmi ò mọ adùn yòówù tí ò bá wà ń bẹ̀. Irú bàbá òun kò nílò ẹni, kò nílò life imprisonment, kò nílò ẹ̀wọ̀n 14 years.
Ẹni tó wà ní àhámọ́ tó wà lọ́dọ̀ ọlọ́pàá òun ló lọ fẹjọ́ sùn, ṣùgbọ́n ẹni tó rape gangan gangan tó rape wọn ò tí ì rí.
Àló yẹ kán tó bá rí báwọn nísìnyí, wọ́n mọ̀ náà ṣe láì pé ó yẹ kán fi ẹ̀yìn ẹ̀ tí àgbà kán lọ bá jiná tù ìbọn. Sọ́rí o, mi tó sọ ṣùgbọ́n.
Irú ìdájọ́ tó ń ṣe fún LASTMA nígbà irú ẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀ kóhun àti transformer àdìmọ̀ra wọn kó sáàbì àwọn transformer bá ọmọ ọdún 2 péré.
Wọ́n ní àbẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ fún àwọn àjòjì tó wà ní Kánò. Ìjọba àwọn náà sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Kánò ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí yóò rí sí gbígba orúkọ àwọn àjòjì tó gbé ní ìlú Kánò, pàápàá àwọn tó ń ṣe okòwò sílẹ̀ fún ìjọba ìpínlẹ̀ náà. Ìjọba ní àwọn gbé ìgbésẹ̀ yìí láti mọ iye àjòjì tó gbé ní ìlú Kánò tí wọn kò kí ń ṣe ọmọ ìpínlẹ̀ Kánò tàbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó sì jẹ́ oníṣòwò, láti mú àlékún bá ètò ààbò, pípa owó wọlé àti láti pèsè iṣẹ́ fún àwọn aráàlú. Ìjọba ìpínlẹ̀ Kánò àwọn náà làwọn ń ṣe ìrùn báyìí.
Ẹ ṣeun, ara ìgbésẹ̀ tó dáa náà ni ẹ máa scam wa nso. Ní bí báyìí àwọn márùn kan ní ọwọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ebonyi látàrí pé kí ni ọwọ́ ti tẹ àwọn afurasí márùn kan eléyìí tí wọ́n ní wọ́n ń gba owó òde láìsí ìdánúgba owó òde ní Bíbélì.
Tax bàbá Matthew Sákéwù.
Sákíọ̀sì.
Agbowóde.
Àwọn Sákéwù ti ìpínlẹ̀ Ebonyi báyìí ọwọ́ ti tẹ márùn-ún nù wọn. Wọ́n ní níṣe ni àwọn àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń gba owó orí wọlé fún ìjọba ni wọ́n ti fura pé wọ́n láwọn kan ń bẹnu ọjà tí wọ́n ní rìsíìtì tó ń já fáwọn ọlọ́jà.
Ọwọ́ tẹ Sákéwù náà.
Wọ́n á kó àwọn civil defence, wọ́n á wọnú ọjà tí wọ́n ní ojúkó ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ti mú àwọn márààrún tí wọ́n mú, iye tí wọ́n sì ń já kínní ní ₦50, ₦100. Torí àwọn èèyàn pọ̀ nínú ọjà dáadáa.
Pọ̀ jù, ṣùgbọ́n tó bá ṣe 50
Àwọn ọlọ́jà àti ẹ̀wà sọ wọ́n tó fi dórí àwọn ọmọ kéékèèké tó ń ta pure water.
Wọ́n gbà lọ.
Ẹni tó bá wá ní òun ò ní ₦50 àbọ̀ ₦100 nígbà kan ó gba bàtà lẹ́sẹ̀ rẹ̀ tàbí kí wọ́n bọ́ṣọ lọ́rùn ẹ̀.
Ẹ̀yin tí wọ́n mọ̀.
Oríṣiríṣi àìmọye wọn náà tiẹ̀ gbaṣọ lọ́rùn ìyálọ́jà kan tó kú búrà lásán torí ₦100 kó tó di pé àṣírí wa tú báyìí.
Ohun tó wáyé rèé bí Auxiliary ṣe padà sí ilé-ẹjọ́. Wọ́n ní wámúwámú ni àwọn òṣìṣẹ́ aláàbò péjọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2024 nígbà tí alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ mú nípínlẹ̀ Èkó Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Mukaila Lamidi farahàn ní ilé-ẹjọ́. Ìdí tí ọ̀pọ̀ ẹ̀ṣọ́ aláàbò fi dúró wámúwámú ní ilé-ẹjọ́ ló dá lórí ìròyìn kan tó gbòde pé àwọn ọmọlẹ́yìn alága tẹ́lẹ̀ fún ẹgbẹ́ awakọ̀ èrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní èrò láti ya wọ ilé ẹjọ́. Kété tí àwọn tó ń ṣọ́ ẹnu ọ̀nà ilé ẹjọ́ gbóòórùn pé wàhálà ń bọ̀ ni wọ́n sọ àgádágodo sí ẹnu ọ̀nà ilé ẹjọ́ tí wọ́n sì wọn kò sì fún ẹnikẹ́ni ní àǹfààní láti wọlé. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú oṣù karùn-ún ni ìròyìn jáde pé àwọn agbófinró mú Auxiliary lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí wọ́n kéde síta pé àwọn wà káàkiri. Ìròyìn kan fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ló lọ gbé alága ìgbìmọ̀ alámòjútó àwọn gáràjì ọkọ̀ PMS tẹ́lẹ̀ rí ní Ọ̀yọ́ Auxiliary, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ pé àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá òun ni Auxiliary wà. Ẹ̀sùn ìjínigbé, ìṣekúpani àti ìdígunjalè wà lára ẹ̀sùn tí wọ́n fi kọ Auxiliary pé wọ́n fura sí pé ó lọ́wọ́ nínú wọn.
Ọ̀dà pẹ̀lú evidence àti proof, you go explain tire.
No evidence.
Èèyàn mẹ́ta mà ní òun àwọn náà tún ti ṣe bẹ́ẹ̀ di èrò ọ̀run àpàpàǹdodo. Wọn ní bá wí fọ́mọ ẹni agbọ́ kòkó láwo.
Orí ọ̀kẹ́rẹ́
Wọ́n ní kò dín ní èèyàn mẹ́ta báyìí eléyìí tí wọ́n ti pàdé ikú òjijì láàrin ìjà tó bẹ́lẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òkùnkùn ní Makurdi, abẹ́ẹ̀rí nǹkan níbi tí abẹ́ Nàìjíríà dé yìí ní ọjọ́ Ìṣẹ́gun. Ní ìròyìn kan jáde pé àwọn ẹgbẹ́ òkùnkùn ọ̀hún wọ́n ti bẹ̀rẹ̀ sí ní takùrọ̀sọ síra wọn tó sì bẹ̀rẹ̀ sí gbéná ojú ara wọn ní àti ọjọ́ Ajé ìyẹn Monday kó tó di pé ó wá yọrí sí ikú. Ẹnìkan tó ní kán fowókọ̀ bòun láṣìírí o, tó nítorí pé wọn ò fóun láṣẹ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òun. Ó ní àwọn tó ń ja ìjà tẹ́ẹ̀rí òun àwọn ẹgbẹ́ òkùnkùn, ó wá dákọ̀ àwọn ẹgbẹ́ òkùnkùn, ó ní ṣùgbọ́n ẹ má fẹ́ orúkọ òun síta.
Ìgbà wo náà ni àṣírí òní tún pòun ló sọ̀rọ̀ síta?
Tí wọ́n mọ̀ kọ́dún ayọ̀ ló sọ̀rọ̀ ni.
Ẹ̀ náà mo sọ ìgbà náà ní ọ̀pọ̀ pẹ́ ló sọ̀rọ̀ síta.
Wọ́n lè mọ̀ àforúkọ bọ́dún ayọ̀ láṣìírí.
Ìgbà ni àmọ́ fowókọ̀ bu ọ̀rẹ́ mi ọpẹ́ láṣìírí.
Àti forúkọ bọ́dún ayọ̀ láṣìírí, ìbò wọn ti fẹ́ mọ̀ wọ́n lè tètè fúra.
Wọ́n lẹ́yìn fídíò ìlò ìbálòpọ̀ lọ́fíìsì tó lu ayélujára pa, ẹ wo ìgbésẹ̀ tí Equatorial Guinea gbé sórí. Nígbà mo kọ́kọ́ rí àwòrán wọn, mo kọ́kọ́ gbọ́ fẹ́ sọ pé òun náà kú ni.
Ló máa dúró àwọn èèyàn tó máa kú.
Ìgbà tí blogger kọ́kọ́ gbó ní, "Do you know this man?"
tó máa kú ní ọkọ̀.
Question mark. Ó wá fi emoji olójú báyìí. Arákùnrin yìí ti bá obìnrin tó lé ní 400 sùn.
Pẹ̀lú evidence 400.
One, two, three, mo wá kà mọ́ 400, 400 màálù ní Yorùbá. Ẹ ṣà, báwo lẹ ṣe ṣe? Ṣé ẹ ń kà ní? Àwọn kan bá sọ pé mo lose count. Àwọn ò lose count.
Yóò dàrú.
Torí evidence. Nígbà tó wá sọ àwọn èèyàn jàǹkàn jàǹkàn tí arákùnrin tí wọ́n mú àá ẹ sà, èmi ò mọ bẹ́ ṣe lè ṣe o. Fọ́nrán kan tiẹ̀ jáde lórí kinní kan lórí Facebook láàárọ̀ ẹ̀, arábìnrin kan ní kò sẹ́bi lọ́wọ́ arákùnrin yìí.
One.
Ó ní irinṣẹ́ tó lè dùmarè fún ó mọ̀ lò ó lò Ó utilize ẹ̀ dáadáa. Ó ní àwọn tí àwọn ọmọ Nàìjíríà sì máa ń fẹ́ ni olókọ̀dùn òun pé kò wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Torí pé òun náà bá gbé sún mọ́.
Àǹtí tó sọ, èmi àti ń jọ wòra wa báyìí bẹ́ẹ̀ ni, torí wọ́n ní àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tó kọ̀ bà mí nínú jẹ́ ni pé mo máa mọ you can kiss, èwo ni kiss and tell? Kí ni kókó?
Ṣé nìkan ń bẹ tó jẹ́
Kí ni kókó fọ́nrán tó ṣe? Kí ni kókó kíkà tó ṣe sílẹ̀?
Ọdún Ayọ̀, ṣé ibì kan ń bẹ tó yẹ òjò tí kì í rọ̀ ni?
Kò síbi tá a ti ń kádìí alẹ́.
Kò síbi tó jò tí kì í rọ̀, ṣùgbọ́n ẹni tó bá ẹ fọ́nrán tó wá ń kólẹ̀.
Wọn ìyàwó ọ̀rẹ́ a nígbà tó bẹ̀rẹ̀ sí ní káwọn bá mú ilé pàdé pé, "Ah, excuse me sir, ó yẹ kó lọ tẹ̀yìn lọ́dà."
tó lórí àwọn mọ̀lẹ́bí tí Ṣùgbọ́n kò fi tipá bá wọn ṣe.
Èmi ò ní.
Wọ́n yọ̀ǹda ara wọn.
Pẹ̀lú nǹkan tó ṣe, èmi ò ní ṣe àwọn náà yọ̀ǹda ara wọn pé kó.
Ó mọ nǹkan tó ó ìwọ náà lọ kà á, ó mọ nǹkan tó ń fún wọn. Tó bá ti ṣe lẹ́ẹ̀kan, ẹlòmíì 10 million, 3 million, ó súnmọ́ ààrẹ.
Wọ́n á ní wọ́n á ní kó ká fún àwọn Wọ́n á ní kó àbúrò.
Àwọn táwọn náà gbéra wọn lẹ̀, wọn ò lọ torí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, owó náà fẹ́ gbà. Nǹkan tó ń lọ sí fẹ́ gé lòun náà ní.
Wọ́n ti ló lè lò mẹ́sìn olè tọ́ lórí àpáta.
Ẹ̀bẹ̀ yìí tẹ́ ẹ máa ń ṣe, ẹmọ bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan yín.
Yóò lè lò mẹ́sìn olè tọ́ lórí àpáta.
Ẹ̀yẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Mo ṣáàrí ara tírètì wọn nù ó lógo.
Òun náà lógo.
Wọn àṣòro ń dáwọ̀n àtàpàkò ní júwèé kan ó yá.
Àkàndùn ni ó máa tàpá burú.
Àwọn kókó tá a mẹ́nu bà àwọn tí ò láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò.
Ẹ̀yà náà látọ̀dọ̀.
Wọ́n ní awakọ̀ èrò dáná sun òṣìṣẹ́ LASTMA lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ìdìbò lọ yàgò mi o.
Inú ẹgbẹ́ òṣèlú APC dùn bí EFCC ṣe náà wọ́n gán Okowa.
Ilé-ẹjọ́ da ẹjọ́ àwọn olùwọ́de ebi ń panú nù, ó tú àwọn afurasí sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n.
Wọ́n fi tipá bá ọmọ ọdún 2 lò pọ̀ títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀ nípínlẹ̀ Bauchi.
A bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ fún àwọn àjòjì tó wà ní Kánò, ìjọba.
Ọwọ́ tẹ àwọn ayédèrú agbowó òde nípínlẹ̀ Ebonyi.
Wọ́n lóhun tó wáyé rè bí Auxiliary ṣe padà sí ilé ẹjọ́.
Àwọn ẹgbẹ́ òkùnkùn wọ́n tún ti ṣekú para wọn ò ní apá òkè ọya.
Lẹ́yìn fídíò ìfipá ìbálòpọ̀ ní ọ́fíìsì tó lórí ayélujára pa, ẹ wo ìgbésẹ̀ tí Equatorial Guinea gbé.
Tó ibi tí àgè ń pèrè tí mo fún tọjọ́ tòní nù, tó bá di lọ́la á tún pàdé lórí àkọ́tún ètò yìí. Ọpẹ́yẹmí Oyinwọlá ló kọ tèmi àti ẹnì kejì mi tí àtijọ́ mú wá láti òwúrọ̀.
Ọdún Ayọ̀ Adélérè lórúkọ ti tèmi.
Ẹ máa fi gbádùn, ẹ máa fi ṣe ayọ̀, ẹ máa gbádùn náà, ó dàbọ̀.